Irú àwọn olúwo yìí, sorry to use this language, àdánù ni wọ́n láàrin ìran káàárọ̀ òjíire, honestly, because ó ń jẹ́dùn ọkàn fún wa. Majority àwọn èèyàn kọ̀ọ̀kan tó bá ń wò wọ́n máa wò rí nírìí pé bóyá à ń rí wọn fín àbá àtàkì wọn. Mo fi Ọlọ́run búra, ìbànújẹ́ ọkàn náà jẹ́ fún wa pé ẹni tó yẹ kó máa gbé èdè àti àṣà Yorùbá lárugẹ, kó wá dùn gangan ni wá ń wó èdè àti àṣà Yorùbá ńlẹ̀ lórí ìtàkùn ayélujára. Ẹni tó yẹ kó pa àwọn ọba tó kù lé ní wá ń wó àwọn ọba tó kù ńlẹ̀. Ntí bí gbogbo wọn nú làpèrè tó ní wà, ntí bí gbogbo wọn nú ní ipò tó ní wà, ntí bí gbogbo wọn nú ní access tó ní ní, ntí bí gbogbo wọn nú ní charisma tó ní ní, ntí bí gbogbo wọn nú ní àpọ́nlé àti iyì tí wọ́n ń fọ̀ ni.
Àpẹẹrẹ ńlá la fèmí ṣe nílẹ̀ Yorùbá. Ó sì wá láti tún ipò ọba ṣe.
Ẹ rí i pé yọ́ yà yàn lẹ́nu ìgbà tí orú Olúwo bá sọ wípé àpẹẹrẹ ńlá ni wọ́n fòun ṣe ńlẹ̀ Yorùbá, òun wá láti tún pò ọba ṣe. Ìdí ni pé lọ́dọ̀ tèmi, ọba Olúwo ò tí ì tún àpèrè tó ń wà gan tó ń gangan wà ṣe. Olúwo ò tí ì tún ìlú tó wà ṣe. Kí ló wá kàn án láti tún ipò ọba ṣe nílùú bòmíì? Torí pé báyìí là ṣe ń lé wa, ìwọ bòmíì ni ìwọ lòkété ńlé Oníkòyí. Àwọn ẹlẹ́rìn mọ̀sàré ìpanu ni fún wọn. Àṣà ló kàn papọ̀ mọ́ tìkejì. Kí ló kan Olúwo pẹ̀lú àwọn ọba bòmíì? Kò sọ́ba tó sọ wípé kólúwo ọmọ ṣe tiẹ̀. Mi ì tí ì rí wò lórí ìtàkùn ayélujára yìí pé ọba kan jáde wípé ntólúwo ń ṣe nínú ìlú ẹ̀kọ́ dáa o. Wọ́n ló dé tólúwo ò fi rẹ̀ lọ́kàn balẹ̀? Kí ló dé tó ń ta sáwọn ọba tó kù? Kí ló dé tó jẹ́ tí ò fún rẹ̀ nísinmi? Irú àpẹẹrẹ wo àpẹẹrẹ ní Olúwo lóòótọ́. Ṣe mọ̀ wípé ẹni tí ò dá fún nǹkan kan pàápàá yóò ṣe tọ́ka sí as a bad example fẹ́ni tá à ń fọ̀rọ̀ bọ́. Nítorí fẹ́ káyé tiẹ̀ náà rí bíi ti wọ́n fẹ́ káyé tiẹ̀ náà rí bíi tiẹ̀. Torí pé àpẹẹrẹ rere tá a fẹ́ pick lára wọn mi ò rí. Ṣé gbó wíwé ni? Sọ̀rọ̀ ọ̀rọ̀ àlùfàṣà sísọ ni? Pé ká máa ranjú wọn bí ọmọ ẹrú ni? Èwo nínú ẹ̀? Ṣé títí dàṣà lẹ Yorùbá láàmú? Ṣé ti wàhálà dídá sáàrin àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba? Àbẹ́lẹ̀ tí wọ́n fi fọ́ ba ẹgbẹ́ wọn létí? Èwo làwòkọ́ṣe rere lára Olúwo? Kí ni tá a lè rí pick? N pé ah no, leader always lead by example. Títí ìjà lára tí wọ́n ń bá oríṣiríṣi ọba jà, ṣé torúkọ oríṣiríṣi tí Olúwo ń fúnra wọn, ṣé wọ́n ṣàpọ́nlé àpèrè táwọn gangan wà? Àwọn ẹlẹ́bọ tẹ́ ń bú yìí ló gbé yín débẹ̀ nígbà tẹ́ fẹ́ jọba. Wọ́n ní ẹ wọ̀ pèbí, ẹlẹ́wọ̀ pèbí. Ẹdí táyà tí ìdí ẹni ẹ́míà ní ọba lẹ̀ ń jẹ́ o, ọba lẹ̀ ń jẹ́ lọ́mọ ọba ní o. Sọmọ ẹ́míà ní ta ló jẹ́ ẹ́míà rí nínú ìran yín? Ọba lẹ̀ ń jẹ́, ọba lẹ́lẹ́ wálé wá jẹ. Torí ọba lolúwo, Olúwo kì í sọba, kò kì í ṣe ẹ́míà. Ẹ wá jẹ Olúwo tán gẹ́gẹ́ bí ọba, ẹ wá ní ẹ́míà ní tìtọ̀dọ̀ yín. Ayé pariwo lóòótọ́ o, ẹ yí padà lójú. Ṣùgbọ́n àwọn alátẹ̀lé yín ò yé pariwo ṣéwù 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 ṣéwù. Èmi ò tí ì rọba aládé ilẹ̀ Yorùbá tí wọ́n ń pe ṣéwù fún lẹ́yìn kábíyèsí o. Ẹ̀dẹ̀lẹ́ ń gbàṣàga, ẹ̀dẹ̀lẹ́ wá tún pọ̀ ọba ṣe, kí wàá ní tẹ́ wá tún ṣe ń pọ̀ ọba. Ẹ̀já gbólúwò síwájú sí i.
Àwa láti bà àṣà jẹ́. Àṣà tèmi tí ẹ ti agbádá mọ̀wẹ̀ tí ń já ṣàì.
Àṣà tolúwo agbádá ni. Ọ̀rọ̀ sísọ kì í ṣe àṣà lọ́dọ̀ Olúwo. Dídáàbò borúkọ ọ̀ràn wa kì í ṣe àṣà lọ́dọ̀ Olúwo. Ìgbélárugẹ èdè wa kì í ṣe àṣà lọ́dọ̀ Olúwo. Ìwọ̀nba nǹkan tólúwo ń ṣe nìkan, aṣọ tólúwo ń wọ̀ nìkan nìkan làṣà.
Láti mọ̀ ní babaláwo kìí tiẹ̀ ṣe kìí ṣe bó òun ṣe mọ̀ bọ́ ọwọ́ jalami àbọ̀bá jẹ́ babaláwo sí wọ́n mọ̀ ìkú babaláwo. Bó ní babaláwo wà sí sọ pé òun lòun gbàṣà àgbà. Ṣé ilẹ̀kẹ̀ wọn gan-an ṣé ilẹ̀kẹ̀ sí àná?
Náà tẹ́yìn náà bá gbọ́ nǹkan tí Olúwo ń sọ, Kí ló kàn àwọn babaláwo pẹ̀lú ọ̀rọ̀ Ìwó? Ọjọ́ wo làwọn babaláwo kan ti jáde ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ káàárọ̀ òjìrè tá a wà yìí, tí wọ́n dédé wá sọ wípé àwọn làwọn ń gbé àṣà ga o, àwọn nìkan làwọn ń gbé àṣà? Ńjọ́ wo làwọn babaláwo ti jáde? Babaláwo mélòó lẹ̀ ń rí lójoojúmọ́ nínú ìlú yín? Àwọn babaláwo mélòó náà ti wọ́ kọjá lónìí tó jọjọ́ ìsinmi? Lónìí Sunday ní ìsìn, àwọn tí ń lọ church ńlọ wà. Mùsùlùmí ò ní nǹkan tí wọ́n ń ṣe lọ́jọ́ Sunday tẹ́lẹ̀tẹ́lẹ̀. Níbi tá a ti mọ̀ wípé ntí ọ̀rọ̀ kálukú lọ́rùn kálukú ń ṣe. Ńgbà tá a wà ní kékeré, Muslim doesn't go to church on Sunday. They don't go to mosque on Sunday. Wọn dẹ̀ lásàlátù tán máa ń ṣe lọ́jọ́ Sunday. Ṣùgbọ́n gbà tó di pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wọn ti ń di Christian, especially ńgbà tá a wà ní kékeré, Kérúbù àti Séráfù church wa, aláwọn ọmọ ogun, àwa náà wà láàrin àwọn ọmọ ogun. Tá a bá ń ṣe march past, tá a bá ń march nínú ìlú, ń máa ń wu àwọn mùsùlùmí, wọ́n máa ń wá darapọ̀ mọ́ wa. Orin kan wà tá a máa ń kọ́ nu tá a bá march báyìí: bọ́mọ ogun bá ń wù ọ́, tètè kápẹ́lẹ́ké, tètè kápẹ́lẹ́ké sàn wá. Bọ́mọ ogun bá ń wù ọ́, tètè kápẹ́lẹ́ké sàn wá. Wọ́n máa tẹ̀lé wa dé church wa, bóyá à ń ṣe àjínde tàbá ń sọdún Michael, wọ́n máa tẹ̀lé wa láti ibi tí wọ́n bá ti rí wa, wọ́n máa wọ́ tẹ̀lé wa lẹ́yìn dé church wa. Yóò wù wọ́n, àwọn náà ń darapọ̀ mọ́ wa. Níbi táwọn ọmọ wọn ti ń tẹ̀lé wa lọ sí sọ́ọ̀rọ̀, wọ́n ti ń bá wa lọ church lọ́jọ́ Sunday, wọ́n ti wá wò pé Christian ó gbọ́ ọmọ wa tán o. Ló jẹ́ káwọn náà create Malud Nabil náà, fi create àsàlátù lọ́jọ́ Sunday, tó jẹ́ pé tí Christian bá ti gba church lọ, àwọn náà gba mosque lọ. Kí ló dé tí wọn ò protect ẹ̀sìn wọn, kí wọ́n jẹ́ kó wu ọmọ wọn, kí wọ́n jẹ́ kó wu àrọ́mọdọ́mọ wọn? Kí láǹfààní ẹ̀sìn? Muslim ò yàtọ̀ sí Christian, Christian ò yàtọ̀ sí oníṣẹ̀ṣe, àáfàá, ìmáàmù ò yàtọ̀ sí pásítọ̀ àti wòlíì, wọn ò yàtọ̀ sí babaláwo àtàdáhùnṣe. Nǹkan kan náà, ipa kan náà ni gbogbo wọn lé àwọn ń kó. Bọ́rọ̀ bá rú ọ lójú, ọ gbọ́dọ̀ àáfàá rẹ lọ. Bọ́rọ̀ bá rú mi lójú, ń gbọ́dọ̀ wòlíì mi lọ. Bọ́rọ̀ bá rú àwọn kan lójú, wọ́n gbọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe lọ, wọ́n á ní kán yí àwọn wò. They are on the same path. Ẹni tó bá wá ń claim wípé mùsùlùmí nìkan ló clean, ó dàbí ẹni torí ẹ̀ ti dàrú, bí ẹni torí rẹ̀ ò pé, bí ẹni tí ọmọ ti ń ṣe. Tí mùsùlùmí bá ti clean, Christian clean, oníṣẹ̀ṣe clean, torí pé wọ́n jẹ́ mùsùlùmí àbọ̀ jẹ́ Christian yìí ò túmọ̀ sí pé oníṣẹ̀ṣe ò ń ṣèyàn, tàbí kò sin lọ́hùn, tàbí kò nígbàgbọ́, tàbí kò nínú mímọ́, tàbí kò lọ́kàn mímọ́. Ìwádìí wa gan tó fi yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń pè lóníṣẹ̀ṣe gan ń ló níwà tó dáa jù, ń ló níwà tó dáa ju àwọn pásítọ̀, àwọn àfáà lọ lọ́pọ̀ gbà. So what are you talking about? Ṣé tí wọ́n ń pè níṣẹ̀ṣe tí wàá rọ̀ mọ́ babaláwo nìkan? Wáyé tó mẹ́sàn babaláwo? Olúwo tí mò ń wò gangan lè wá jò lọ sọ́dọ̀ babaláwo. Olúwo lè ṣe kínní, ó lè wá jò lọ́dọ̀ babaláwo. Bá ń dọ́gbọ́n yẹ bátìrì ẹ̀wò sí kò tí lọ, wọ́n ti fẹ́ lọ ká change yẹn. Rọra fara balẹ̀ yẹ̀ wò ó sì wà bẹ́ẹ̀ ẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Now, kí ni tí mo ń gbìyànjú àti sọ? Ẹ̀yà gbólúwò síwájú sí i.
Bá wọn ẹ ra àwọn ọmọ ìlú wọn, wọ́n ti fọ́, wọ́n ti lọlẹ̀ pátápátá, wọ́n jókòó lẹ̀lẹ̀ nítorí wọ́n rí kíni lára wọn.
Irọ́, ẹ padà sẹ́.
Mùsùlùmí àmọ́ àwọn Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì ní àrólé ọlọ́ba di igbákejì òòṣà ìgbàsàgà. Ṣé ilẹ̀kẹ̀ wọn gan-an, ṣé ilẹ̀kẹ̀ sí àná? Kì í ṣe irú ilẹ̀kẹ̀ tá à ń lò. Ilẹ̀kẹ̀ kọ́lọ̀kọ́lọ̀ báyìí ni a máa ń lò.
Ẹ gbọ́, kí lọ́kàn lẹ̀kẹ̀ pẹ̀lú ìgbésí ayé wa? Ẹ̀yin Ìwó, mo kí n pẹ́ kú oríire o. Ọba yín ò rí nǹkan kan sọ lórí ọ̀rọ̀ lọ síwájú, lórí ọ̀rọ̀ dàgbàsókè, lórí ọ̀rọ̀ ọ̀dọ́, lórí ọ̀rọ̀ àwọn arúgbó, lórí ọ̀rọ̀ àwọn obìnrin, bí dàgbàsókè ó ṣe bálé ayé wọn, bí ìlú Ìwó ṣe dùn, bọ́jà ó ṣe pọ̀, bọ́jà ó ṣe máa tà, bójú ọ̀nà ó ṣe dáa. Ọba yín ò rí sọ. Ntí kábíyèsí ti ń rí sọ, ó ní ìlẹ̀kẹ̀ babaláwo, ìyàtọ̀ tó wà ní ìlẹ̀kẹ̀ babaláwo àti tọba.
Sílẹ̀kẹ̀ babaláwo sọ́bà táwọn ọlọ́sùn mu, sọ́bà tìjòyè mu, sílẹ̀kẹ̀ ọba bá tìjò, ṣé gbogbo nǹkan ò bára wọn mu? Oníṣàngó ìlú lẹ̀kẹ̀ kele ni wọ́n máa ń lò ní tiwọn, ìṣẹ̀ṣe tí wọ́n nìyẹn. Ọmọdé ilé mọ́sókélé o, mọ́sókélé, àgbàlagbà mọ́sókélé o, mọ́sókélé.
Àwọn tí ń bàṣà jẹ́, àwọn tí ń sọba di igbákejì òòṣà.
Ìṣòro tó lúwo ní sáà nígbàkejì òòṣà yìí, lára wàhálà ilé ayé olúwo nù, igbákejì òòṣà. What does that mean? Ọjáde oníwọ̀ gangan lòòṣà, kò sẹ́ni tó bọ̀ ágíù. Wáyé kí ló tún fà á láti tún máa jáde láti wá àtàkì àwọn ẹlòmíín? Sọ wípé nǹkan tí wọ́n ń sọ ọ̀dà, ní tí wọ́n ń ṣe ọ̀dà, bó ṣe wú kálukú kálukú máa ń ṣe. Ní tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ń wò lọ́wọ́ kò tí ì yéèyàn.
Mùsùlùmí ní àrólé Ọlọ́run lọ́ba. Kìrìsìtẹ́nì ní àrólé Olódùmarè lọ́ba. Àwọn kan abọ̀rìṣà wọn wá ní ọba ní igbákejì òòṣà. Èèyàn sí ní òòṣà.
Now, ó ní mùsùlùmí ní igbákejì Ọlọ́run ní àwọn ọba, Kìrìsìtẹ́nì ní igbákejì àwọn Ọlọ́run, igbákejì Ọlọ́run ní àwọn ọba, àwọn oníṣẹ̀ṣe àwọn wá ní igbákejì òrìṣà ní àwọn ọba. Ọ̀dà ẹ̀já béèrè lọ́wọ́ Olúwo, kí ni Muhammad? Kí ni Muhammad? Ṣé èèyàn ni àbájánu àbí áńgẹ́lì? Èèyàn ni àbí? Bàbá wa fẹ́ sọ̀rọ̀ ní ìsáwà sọ pé ẹ̀yin alátẹ̀lé ànábì tó tọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now, èèyàn ló sálẹ̀ Yorùbá lóòótọ́, ṣùgbọ́n wọn iṣẹ́ èèyàn lásán. Nǹkan kan ló sọ wọ́n dòrìṣà kúnlẹ̀ bọ́, nǹkan kan ló já sọ wọ́n dòòṣà. Tí ẹ̀yin àgbà wò, ẹ̀yin ọmọ wò, tẹ́ ẹ mọ àṣà, tẹ́ ẹ mọ oríṣiríṣi àwọn nǹkan, tẹ́ ẹ lè pe ọba yín sí kọ̀kọ̀ kẹ́ ẹ láì tiẹ̀, yóò máa bí ó ṣe máa disgrace yín káàkiri náà ni. Torí pé tí wọ́n ń pè lóòṣà ìṣẹ̀ṣe ni. Àwọn àgbà tó wá jẹ́ kó yé wa wípé kódà gan ìyá àti bàbá wa ìṣẹ̀ṣe ni, wọ́n ló ṣàkúnlẹ̀ bọ́ ni. Torí pé lẹ́yìn Ọlọ́run, àwọn tó ṣàtọ̀nà wa wá sáyé, àwọn tó ń lòòṣà tó tún yẹ ká máa bọ. Ayé ọmọ mi dẹ̀ ń dáa torí pé ó ń bọ ìyá àti bàbá ẹ̀. Kí là ṣe fún òòṣà tá a bá fẹ́ bọ òòṣà? Àwọn òòṣà kan bẹ tó jẹ́ pé obì wọn fi bọ. Àwọn òòṣà kan bẹ tó jẹ́ pé obì wọn fi bọ. Àwọn kan wà tó jẹ́ pé orógbó wọn fi bọ, ẹ̀sùnsun wọn fi bọ míì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí la wá fi bọ ìyá àti bàbá ẹni tó jẹ́sẹ̀ sí ẹni? Ní tí wọ́n fẹ́ràn jù náà la máa fún wọn. Ní tí wọ́n fẹ́ràn jù la máa fún wọn. N ta mọ̀ kó lè mú wa gba ire lẹ́nu wọn. Torí ẹni tí ń bọ òòṣà, ó fẹ́ béèrè nǹkan lọ́wọ́ òrìṣà ni. Ẹni tí ń sin Lọ́hùn, ó fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run ni. Ẹni tí wàá ń bọ òòṣà, ó rí òòṣà gẹ́gẹ́ bí atọ́nà rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ìmọ̀ tó fàjà ń bẹ̀ o. Torí kò sí olóòṣà kankan ní Ìwó tó dìde sí mùsùlùmí rí. Kò sí olóòṣà kankan lẹ̀ Yorùbá tó dìde sí mùsùlùmí àbí Kírísítẹ́nì rí. Mùsùlùmí ní ń tako Kírísítẹ́nì, mùsùlùmí ní ń tako oníṣẹ̀ṣe. Mùsùlùmí nìkan ni tiẹ̀ dáa jù lójú ẹ̀. Mùsùlùmí nìkan ni òrí tó dánú nǹkan táwọn tó kù ń ṣe. Mùsùlùmí òrí tó dánú ní tí Kírísítẹ́nì ń ṣe. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, wọn ní mọ̀ pé wọ́n kèfèrí. Mùsùlùmí òrí tó dá nínú táwọn oníṣẹ̀ṣe ń ṣe. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, wọn ní mọ̀ pé wọ́n lẹ́lẹ́bọ. Ẹni tó ń rúbọ, ẹni tẹ́ pé ń kèfèrí, wọ́n rí dáhùn sí àdúrà rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ń sin ẹ̀sìn tó dáa ju ti ọmọ ẹgbẹ́ yín lọ, ìgbésí ayé yín ò yí padà. And this is a, ṣé kí n pè ní prophecy tàbí kí n pè ní àsọtẹ́lẹ̀? Gbogbo ẹ̀yin ọmọ wò ó, mo láǹfààní àti sọ fún yín wípé kọ́lọ́n jẹ́ kó bá Adéwálé Abdulrasheed ọpẹ́, kó dàgbà, kó dògbó, kó gbógbógbó bí àwọn ará òwúrọ̀. Nígbà tí ó bá fi lo 200 ọdún ó lé nìkan tí ó lò láyé, ìfàsẹ́yìn tó ti máa dé báyìí wò ó kò ní ṣe é lé bá mọ́ táyé ò fi parẹ́.
Tó bá jẹ́ mentality yìí lẹ̀ ń gbé lọ o, mentality àlìmọ́njèrì tẹ̀ ń gbé lọ yìí, mentality kẹ́ kéwù nìkan tẹ̀ ń gbé lọ yìí, tó jẹ́ pé délédè lẹ́ fi gbogbo ọjọ́ ayé tiyín kọ́. Àwọn ọmọ òyìnbó, àwọn ń gbájúmọ̀ nǹkan tó dáa, wọ́n gbájúmọ̀ innovation, ICT, technology, technical, science, development. Ẹ̀yin gbájúmọ́ kéwú, and you can be proud of that. Látọdún tẹ́ ti wá ń kéwú, kí ni tẹ́ ẹ ti fi béèrè, tẹ́ ẹ ti fi rí gbà? Ẹ já béèrè bẹ́yẹn. Kí ni tí a ti fi béèrè tá a ti fi rí gbà? Sẹ́ni tí bá ń kéwú kò ní dandan pé kó jẹun, kò ní dandan pé kó ṣiṣẹ́ kó tó jẹun. Now,
Ọba wá di igbákejì ta ni èèyàn? Ta ni wọ́n ń bakú ọba jẹ́? Sáwọn olóòṣà ni àbáwọn mùsùlùmí àbáwọn kìrìsìtẹ́nì?
Àwọn olóòṣà.
Nígbà tó bá ti ń bọ̀ ọ̀sà yìí làwọn mùsùlùmí ní wọ́n fi máa sọ pé àwọn ò lè dọ̀bálẹ̀ o. Ebi ní nọ́ọ̀tì tẹ́ ẹ bá ráwọn ọba wọn, ẹ ráwọn ọmọ ìlú wọn, wọ́n ti bọ́, wọ́n ti lọlẹ̀ pátápátá, wọ́n jókòó lẹ́lẹ̀ nítorí.
Fún gbogbo ọmọ káàárọ̀ òjìrè tó bá láǹfààní àti máa gbọ́ ntólùwò ń sọ yẹn, n tó ń try láti ṣe ni pé káwọn èèyàn máa respect àwọn ọba tó kù mọ́. Òun ni ká máa respect, tàbí ọba míì tó bá gbé ẹ̀sìn lérí nìkan ni ká máa pọ́nlé. Àwọn ọba tó kù kí wọ́n má pọ́n wọn lé mọ́. Ó ní tí wọ́n fi ń pé àwọn pa àwọn ọba lé lókè ọya nítorí ẹ̀sìn tí wọ́n ń sìn. Ṣé ìyẹn wà nínú àṣà Yorùbá wípé ọba tó jẹ́ Mùsùlùmí nìkan ni ká máa dọ̀bálẹ̀ kí? Eléyìí tó ń bọ̀ ọ̀sà lójú tiẹ̀ lọ́dọ̀ tiẹ̀, torí mi ò tí rọba tí ń bọ̀ ọ̀sà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba kọ̀ọ̀kan gan-an, innovation wọn gan ju ti gómìnà lọ. Somebody like Ọọ̀ni of Ifẹ̀, tẹ bá ní fídíò Ilé Ifẹ̀ kọ́ Ọọ̀ni ó tó dé, ẹ mú jáde. Tẹ bá ní fídíò Ilé Ifẹ̀ lásìkò tó Ọọ̀ni wà yìí, ẹ mú jáde ká gbé yẹ̀wò síra wọn. Tẹ bá ní fídíò ilẹ̀ Ìwó kólúwò tó dé, ẹ gbé jáde. Tẹ bá ní fídíò ilẹ̀ Ìwó lásìkò tó lúwo dé, ẹ gbé jáde. Nínú àwọn fídíò méjèèjì tẹ́ wàá gbé jáde, ẹ wá wo, ẹ já wá wo contribution Olúwo sínú Ìwó, ká wo contribution Ọọ̀ni sílé Ifẹ̀, ká wo contribution àwọn ọba kọ̀ọ̀kan sínú ìlú wọn. Eléyìí ò ní ká fi judge. Gbogbo àwọn nǹkan tí màánù yìí ń sọ, ó wà irrelevant. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹ́ lóòótọ́, bẹ́ẹ̀ bá jẹ́ kó dògbó lórí ìsà oko lọ, alọ́pẹ́lọpẹ́ fún wájú orí òun. Ṣùgbọ́n ẹ má gbàgbé, bàbá ní ká kéde dèrè ó sòkú ìyá ẹ̀ bó ṣe wù ú, ó lè sùn jẹ o. Àti pàápàá bí ò bá sì sùn jẹ, òórùn ò ní jẹ́ kí gbogbo ará àdúgbò sinmi. N ló fi jẹ́ pé bí wọ́n bá ń sọ, bàbá dá wọn lóhùn, egun wọn máa kàn, wọ́n máa fọkàn sí pé ní táwọn ń ṣe ló dáa. Àwọn bàbá wa ní bẹ́ẹ̀ bá wí fún ọba yìí jẹ́ kó yé bàlújẹ́ mọ́, yọ sọ pé òun pẹ̀lú wọn làwọn jọ ń túnlé ayé ṣe. Ọ̀bàjẹ́ ni, ọ̀bàyé jẹ́ ni o, ọ̀bàlújẹ́ ni o, ó sì ń bàlújẹ́. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ rí, ẹ mọ̀ pé ìlú ní ń bàjẹ́, ẹ̀dẹ̀ sọ̀rọ̀. Nígbà tí ó bá sọ̀rọ̀, yọ sọ pé títún làwọn tó ń ṣe. Lọ́kàn Olúwo nìsín, ó ń tún gbèsè ayé àwọn èèyàn wò ó ṣe. Ó wá fẹ́ extend ẹ̀ beyond Ìwó láti pollute mind àwọn ọmọ káàrọ̀ òjìrè tó pọ̀, láti fà wọ́n sọ́dọ̀. Ẹ gbọ́ kó sọ ńgbà kan pé àwọn tí ń káwọn ọba kan jọ tí wọn ò ní ṣẹ̀sìn mọ́, tí wọn ò ní bọ̀ ọ̀sà mọ́, táwọn náà máa jẹ́ àrólé Olódùmarè bíi tóun, táwọn ọjọ́ máa gbé ẹ̀sìn Islam lárugẹ. Ẹ béèrè lọ́wọ́ Olúwo, nínú àwọn ọba tí ń kó jọ òun, mélòó nù wọn ló jẹ́ Christian? Ká sọ pé òkè o, àwọn oníṣẹ̀ṣe ẹlẹ́bọ làwọn yẹn. Nínú àwọn ọba tí ń kó jọ, mélòó láàrin wọn ló jẹ́ Christian tí ì bá ṣe Mùsùlùmí? Òye tó dẹ̀ yé àwa náà ni wípé ọ̀nà táwọn ń gbé gbà tí wọ́n fi ń fẹ̀sìn jẹun, wọ́n ti introduce ẹ̀ sáwọn ọba yẹn náà. Wọ́n ti introduce ẹ̀yin ẹ̀ mọ̀ bíi táyé wà ní. Ẹni tí ọmọ bíi tẹ́gbẹ̀ẹ́ ti ń là yóò sáré kú ni o, orí eré ni ó kù sí o.
Ẹ jí wá, ẹ jẹ́ ká fọ̀nà hàn yín. Ntẹ́yìn ẹ sá máa polongo ẹ̀sìn ni o, Islam ni o, ẹ sá máa polongo ẹ̀ nínú ìlú yín. Ẹ káwọn èèyàn jọ tí ó pọ̀, á record fídíò wọn. Ẹ̀yin náà ẹ há 1,000 yẹn lọ́wọ́, bá gbára yóò bá ká 1,000, ẹ fún ₦500. Ebi kúkú ń pa wọ́n tẹ́lẹ̀. Wọ́n wá record fídíò ni wọ́n wà mú lọ síbi tí wọ́n ti ń gbẹ̀tọ́. Ẹ̀rí ìyá ti fẹ́ pa àwọn èèyàn lù wá lórí. Báwọn yẹn náà bá wá nírò wọn àbí sára ìlú yóò sí lára Nàìjíríà ni, ó wà lára ẹ̀mọ̀ pé ṣẹ̀ǹṣẹ̀ Nàìjíríà ni. Ẹ àwọn ìlú tó kù ìṣẹ́ òsì àwọn bíi tọ̀dọ̀ yín, kí ló dé tó tó bẹ́ẹ̀? Ìjọba ọ̀ràn ti yín ni àwọn gbàgbé ẹ̀yin, torí kò sí local government tí ò ní representative, kò sí constituency tí ò ní representative, kò sí senatorial district tí ò ní representative, kò sí state tó jẹ́ pé èèyàn kankan wá láti local government yín tó represent yín bẹ̀. Kí lẹ̀ béèrè lọ́wọ́ wọn? Ipa wo ni wọ́n ń kó nínú ìlú? Kí ni wọ́n ń délé wá jábọ̀ fún yín? Kí ló dé tó lúwọ̀ wá nǹkan tó máa so wá papọ̀, tọ́jà ẹni tó lè tú wa ká lolúwo ń gbé lárugẹ? Ta ló fẹ́ stop ọba yìí? Gómìnà lágbára láti stop ẹ̀, ẹ̀yin ọmọ Ìwó náà lágbára láti stop ẹ̀. Lóòótọ́, Olúwo ti dominate Ìwó pẹ̀lú àwọn wrong teaching.
Pọ́nlẹ̀ Yorùbá bó ni wọ́n ṣe dọ̀bálẹ̀ fọba tí ó jẹ́ pé wọn ò mọ̀ bọ́ yóò ṣe ẹgbẹ́ kan ló gbákejì òòṣà lóhùn. Àáfàá sì ti kúrò ní èèyàn nìkan, òun tó ti di ó ti kéwú.
Can you imagine? Làwọn àfáà náà bá mọ fúnra wọn liver tó nítorí tí ò ṣe yẹ kí àwọn èèyàn ó dọ̀bálẹ̀ kí ọba kan respect ọba, nítorí pé ó pe rẹ̀ nígbàkejì òrìṣà. Àfáà lásánlàsàn ó sì ti òun ti wà nípò gíga torí pé ó ti kéwú. Ẹ wá já béèrè lọ́wọ́ kí náà ń pè ní kéwú gangan. Èmi rí gẹ́gẹ́ bí èdè àwọn èèyàn kan. Ẹ lọ kọ bí bàtà kábídí alifu bá tá a sálẹ̀ fi bẹ̀rẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní tó pọ̀ bá bí bẹ́ bí bó bọ́ bú. Kẹ́ tó sọ da alifábẹ́ẹ̀tì mẹ́ta: àdá, adé, ègé, edé, iyán, èèyàn, ẹ̀kọ, àkàrà, ọ̀ọ̀lẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní tó pọ̀ dáadáa. Lọ́mọ wá ṣe wòlímọ̀, á lọ sí parí Quran. Lẹ́yìn tó parí Quran, kí ni tó máa mú bá ìgbésí ayé ọmọ yẹn láì kàwé, láì kọ́ṣẹ́ kankan, láì níṣẹ́ kankan lọ́wọ́? Tí tọmọ bá ti dàáfà, ayé rẹ̀ dẹ̀ ti dáa. Gbogbo àwọn ìbéèrè yìí ni à ń béèrè lọ́wọ́ Olúwo. Tólúwo bá lè ṣàlàyé ẹ̀ fún wa, bóyá òye rẹ̀ ìbá yé wa, bóyá ìmọ́lẹ̀ rẹ̀ ìbá tàn sí wa, bóyá àbá lè gbọ́ nǹkan tí ń sọ. Tó àwọn àfáà tí wá wà ní tán bá ti táwọn àfáà bá ti kéwú nìsín, wọ́n ti jẹ́ ẹni tó special, torí pọ́n ń ṣèdè tí ì ṣe tiwa, torí pọ́n ń ṣèdè tá a gbọ́. Ìyẹn ti wá jẹ́ kí wọ́n dá yàtọ̀ gédéǹgbé, kí wọ́n jẹ́ èèyàn ọ̀tọ̀, kí wọ́n special kan lágbára kan lọ́tọ̀. My lovely brothers and sisters, kò sáfà kankan tó lágbára o. Àfáà tó bá dúró dèbọn pàtó yóò jọ lọ nípe o. Àfáà tán bá sálàdà tí ọ̀ràn ó lókìgbẹ́ ni o. Sọ́rí o, ó ní òkígbẹ́ ni, òkígbẹ́ tó jẹ́ dáadáa kò dẹ̀ sínú Quran. Ìmáàmù tán bá yìnbọn sí tí ò kú, ó ní ayẹta ni o, ó ní tìdíjò ni o, ó lóògùn ìbọn ni o. Tó bá dẹ̀ ti ní oníṣẹ̀ṣe lò náà. Àbówà nù Quran, àbẹ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ tó bá ti lè wà bẹ́ẹ̀, oníṣẹ̀ṣe ni pásítọ̀ yẹn, oníṣẹ̀ṣe làáfáà yẹn. Bible cannot defend anybody. Quran cannot defend you. Láti ìgbà táwa wà ní kékeré ńlá ti já gbogbo ẹ̀ dànù. Àwa fẹ́ sùn, á fi Bible sí rọ̀rí, a máa lá extra àlákàlà. Wọn ní ká má bàa lálàkàlà. A máa ṣe kí ni? A máa lá extra àlákàlà. Bá a fi Kùrá, èmi tèmi tiẹ̀ ní Kùránì àti Bible, wọ́n gbé kan bí, wọ́n gbé kan bí. Ìjà tá a wí ọ̀pọ̀ lójú oorun. Ìwé lásán ni.
Kò lè gbà wá lọ ibì kankan. Ìwé táwọn èèyàn kọ ní méjèèjì. Àwọn ọ̀rọ̀ tùnú pọ̀ nù Bible àti Quran. Òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ kó lè yí ìgbésí ayé èèyàn padà mẹ́nu Bíbélì àti Quran. Ṣùgbọ́n bó ṣe lè yí ìgbésí ayé èèyàn padà sí dáadáa ló lè yí padà sí dàkejì. Bẹ́ẹ̀ bá ṣe kà sí, bẹ́ẹ̀ bá ṣe interpret ẹ̀ sí ni. La fi máa sọ pé Bíbélì ń dè, ó ń tú. Àtẹ bá wá wo méjèèjì, ẹ rí i pé ìtàn ló kúnú ẹ̀. Ìtàn láti bẹ̀rẹ̀ dópin. So my lovely brothers and sisters, ẹ̀yin tẹ́ ẹ jọ máa wúrọ̀ ọ̀rọ̀ kàn jù, ẹ pé máàlù yìí sí kọ̀kọ̀. Ní time tẹ́ mọ̀ pé kò tí ì wé gbó ẹ̀, kò tí ì mú gbó, time yẹn brain yẹn sì máa wà intact. Ẹ pé sí kọ̀kọ̀ wípé mi Àkàndá sọ wípé àbẹ́là ni ó ti ń jó lọ, kò ní pẹ́ jó tán. Láì sí sọ̀rọ̀sọ̀rọ̀, anybody tó bá ti gbé rẹ̀ sórí social media kò ní pẹ́ tarí ẹ̀ tán, especially ọba aládé yóò sọ nonsense orí social media tá a dẹ̀ ń wò yìí. People can mess you anyhow. So tó bá jẹ́ ọba aládé wọ́n ń ṣépè fún bẹ́ẹ̀, tó dẹ̀ jọmọ ìlú bẹ́ẹ̀, how will you feel? Ní tí social media dà nìyẹn o. So tọba yín bá ti wá dẹni yẹ̀yẹ́ lórí social media, then ìgbà yẹn lẹ́tọ̀ọ́ wa mọ tákàndọ̀rọ̀ Awíkonko sọ wípé lóòótọ́ ńlọgbẹ́ni sọ. Olúwo ti sọ̀rọ̀ ẹ̀ di motivational speaker, but on the wrong side. Tọ́rọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ tí ò jinlẹ̀ ní ọ̀rọ̀ tó ń gangan ọmọ ní ń sọ, propaganda ló ń sọ, ìdàkejì reality ló ń sọ. Nínú ìwádìí mi, mo wá wádìí àwọn ẹ̀yà tó gbọ́n láyé yìí. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko fọwọ́ sọ̀yà, kò sí ẹ̀yà náà tó gbọ́n tó ràn Yorùbá. A lè má lè ṣe mọ́tò, a lè má lè ṣe fóònù, a lè má lè ṣe kọ̀ǹpútà, ìrònú wa lè má dé ká gbé satellite lọ sẹ́yìn planet, sẹ́yìn òṣùpá. Bọ̀tán bá ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn Yorùbá tó ní àgbọ́yé, tó ní àtúpalẹ̀ ọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ nípa ara Yorùbá. Ó ní pé Yorùbá mọ the right thing. Wọ́n máa ń tọ́ nsọ́ wọn bí tọ́ lọ́ wọn bí tó ti mú bọ̀. Bó bá jẹ́ òótọ́ wọ́n sọ fún ọ, bó bá jẹ́rọ́ ni wọ́n sọ fún ọ, bó bá jẹ́ òótọ́ wọ́n lè má sọ fún ọ, wọ́n á ní kàn fi ọ́ lẹ̀ kọ́ ọmọ dáwèrè ẹ̀ ṣe, kọ́ ọmọ dádìdìrì ẹ̀ ṣe. If him, just leave him. You shouldn't argue with a fool because people might not know the difference. Let him keep fooling himself. Ẹjọ́ ẹ filẹ̀, ẹ má dà lóhùn, wọ́n pé o ẹjọ́ máa fúlà rẹ̀. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọba yín àbí séwù yín àbí ẹ́míà yín Olúwo kò ní pẹ́ jó tán. Ẹ kọ́lẹ̀ kẹ́ forúkọ mi sí lẹ́gbẹ̀ẹ́.
Pásítọ̀ ti ṣe kí ni òun náà ti lé pẹ́ẹ́lí. Ẹ wá ní igbákejì òòṣà, odidi ọba àlú.
Kí ni problem tiẹ̀ pẹ̀lú gbákejì òòṣà?
Ìwọ babaláwo àbóníṣègùn tó ọba lọ gbé jẹ́.
Ńlọkàn babaláwo àtòníṣègùn. Tí babaláwo lérí sí ni, sóníṣègùn lérí sí ni? Tí babaláwo ní kán má rìn ní wò ó, sóníṣègùn ní kán má rìn ní wò ó? Kí lọ́kàn àwọn ẹni ẹlẹ́ni? Babaláwo ò lè parẹ́ láyé, oníṣègùn ò lè parẹ́ láyé, torí àwọn èèyàn kan ní ìdí wọn. Ó dọjọ́ tẹ bá tó fi Quran tẹ fi tọ́jú ẹni tí olùmọ́gùn, ìgbà náà ní tó gba ẹ̀sìn méjèèjì gbọ́ ju ìṣẹ̀ṣe lọ. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko mọ̀ sọ bẹ́ẹ̀, ọmọ olùṣọ́ àgùntàn ni mí o. Níjọ́ tí Christian àti Muslim bá torí ọ̀nà àbáyọ sí mọ́gùn, màá respect yín ju oníṣẹ̀ṣe lọ. Yeah. Tàbí tí kanu yín gbójúgbóyà tó lòun lè dá mọ́gùn kọjá, ọba ní tán fi wọ pé ó máa lu mọ́gùn, kò dẹ̀ sí nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọ. Ẹ wá try ẹ̀, káàfà wá gbìyànjú ẹ̀, kí pásítọ̀ wá gbìyànjú ẹ̀, ẹ sọ pé ẹ fẹ́ dán lọ́hùn wò. I left Islam due to all this nonsense. God bless you, sir. Ntí yóò wùyàn nínú ẹ̀sìn ló yẹ ká máa preach. Kí ló máa wùyàn nínú ẹ̀sìn? Ìmọ̀ràn wo ló yẹ ká gbọ́ lẹ́nu ọba? N ló lè entice wa nínú religion. Ìsìngbà tá a bá ń fẹ̀sìn kan tá a kò kan.
Wòlíì ni mí, mo máa lọ gba ifá nítorí àwọn wèrè yìí.
Tó bá lọ gbé jẹ́, a sì ń tẹ́ni o. Tá a bá sọ̀rọ̀ rẹ fọ́ Lódùmarè, má jẹ́ á sọ̀rọ̀ rẹ fọlọ́.
Ẹ sọ fọ́lọ́run, ẹ sọ̀rọ̀ rẹ̀ fọ́lọ́run, ẹ sọ̀rọ̀ onífá fọ́lọ́run, ẹ sọ̀rọ̀ babaláwo fọ́lọ́run, kí wọ́n nà ọ́ lóńdè. Wọ́n gbára dó jẹ́ kí wọ́n nà ọ́ lóńdè, kó fìlì ẹ̀ wò. Wọ́n gbà pé Jésù ìṣe mùsùlùmí, ànábì hallelujah.
Ọmọ ẹgbẹ́ mi ò ṣe é perí. Màmá jẹ́ á sọ̀rọ̀ rẹ fọlọ́.
Ta ní pèrí ẹ̀? Kí náà fẹ́ pèrí lára Olúwo? Wọn ò pèrí Dangote mọ́, wọn ò pèrí Mike Adenuga mọ́. Olúwo ló wá kù tí wọ́n pè, wọ́n pèrí ẹ̀. Ẹ̀yàn tó bá pèrí ẹ̀, kí náà fẹ́ pè fún? Ẹ̀yin Olúwo, ẹ̀yin ọmọ wo, ẹ̀yin àgbà wo.
N bá sọ fọlọ́ ọ̀pá rẹ nù. Ọlọ àtúbọ̀ kó tó lọ gan ọkọ̀ sẹ̀sì. Kó tó lọ gan ọkọ̀ jẹ ìyà. Àfi tí wọn bá mọ́lọ̀ lọ́kàn ló.
Ta ni ọ̀tá wá ní ọ̀mọ́lọ̀ ńlọ́kan?
A sọ nǹkan kan o, akàndákẹ́ ni o, màmá jẹ́ àsọ.
Ta ni ẹni ta nínú wa ni ọ̀mọ́lọ̀ ńlọ́kan? Ẹni tí ń lọ ọ̀dọ̀ àfáà kò túmọ̀ sí pé kò mú Ọlọ́run lọ́kàn. Ẹni tí ń lọ ọ̀dọ̀ pásítọ̀, tí ń lọ ọ̀dọ̀ wòlíì, tí ń lọ ọ̀dọ̀ oníṣẹ̀ṣe, tí ń lọ ọ̀dọ̀ babaláwo, kì í ṣe pé wọn ò mọ́ Ọlọ́run lọ́kàn. Àwọn pírọ́blẹ̀mù kan wà, àdúrà ò sọ̀fẹ̀, ìgbésẹ̀ ló sọ̀fẹ̀. Yà, àwọn àìsàn kan ń bẹ tó jẹ́ pé àgbo ló mú sí o. Nígbà tá a wà kékeré, àwọn ìyá wa máa ń fáwọn ọmọ kéékèèké lágbolẹ̀ tútù mu. Tó bá fún wọn lágbolẹ̀ tútù mu, gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí ń bẹ ń sàlẹ̀ la máa bì dànù. Ẹ̀rù máa ń ba gbogbo wa, máa ń sá fún. Ọmọ tó bá kéré nu wa máa ń ra, tó bá ti rá ọmú, wọn ti kí apá rẹ̀ bọ̀ tán, wọ́n rọ̀ fún ọ. Wọn bí ọ́dà kọ́ mọ́ bì gbogbo. Ṣùgbọ́n àǹfààní ni wọ́n fi ṣe fún wa, torí pé kò dùn lẹ́nu, àìfẹ́ gbà á. Á wà bí gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ń dànù, gbogbo throat wa, gbogbo dísàlẹ̀ yóò wà free. Ńlọjà gbó kékeré báyìí o, ṣùgbọ́n gbogbo àlà máa ń sá fún. Kí ló dé tí ó jẹ́ pé tán máa kó tébílẹ̀tì sí wa lẹ́nu? Kí ló dé táwọn ìyàwó ọmọ gbàdúrà nígbà náà? Àwọn ibà kan ń bẹ, egbòogi, èpogi, ewé ńlá pò mọ́ra wọn téèyàn ó mú tọ́ làágùn wá tára yọ̀ yá. Ọ̀pọ̀lọpọ̀ àìsàn ló wà tó jẹ́ pé tìbílẹ̀ ni. Wọ́n bá wò títí tí lọ hospital, wọ́n pe àwọn mọ̀lẹ́bí sẹ́gbẹ́ kan, ẹ wo ọ̀rọ̀ yìí ò bá ṣe rí o, ẹsẹ̀ ilé ni kẹ́ fi tọ́ o, ẹsẹ̀ ilé ni kẹ́ ẹ wo, ẹ mọ́ gbàjẹ́ lẹ́nu, ẹ mọ́ sọ pé mo sọ fún yìí o. Àbí wọ́n labẹ́rẹ́ fún wọn kò ṣiṣẹ́, bí wọ́n ṣe ń lo oògùn ni wọ́n ń bì í, kò ṣiṣẹ́ lára wọn, kò sí yàtọ̀. Ẹ wá ẹ dọ́gbọ́n sọ fún dókítà pé ẹ fẹ́ lọ tọ́jú wọn lé. Náà bá dé gbedé lọ níbílẹ̀, náà bá dẹ̀ bẹ̀rẹ̀ sí pèlò mọ́ra wọn, làárọ̀ bá yá gágá lẹ́ẹ̀ máa pé kí ló dé tá àkọ́kọ́ wá bí tẹ́lẹ̀. Gbogbo àwọn nǹkan ló wà nílànà tiẹ̀. Ìran Yorùbá, ìran káàrọ̀ òjìrè jẹ́ ìran tọ́lọ̀ ọba mi dá pé lọ́nà tó pọ̀. Gbogbo ohun tá a nílò nínú ìran yìí, nínú ìgbésí ayé wa, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba ti dá ma wa. Àyọjúràn ló fa wàhálà tó dé bá wa. Ẹ̀sìn tiwa ò tẹ́ wa lọ́rùn mọ́, àyọjúràn sí tẹni ẹlẹ́ni. Àwa gba àgbá tán, àwa gba wèrè mọ́, àwa ń ṣẹ́jú àwọn tó ní lọ, àwa fífọ́ gbogbo ẹ̀ lójú tọ́ra fẹ́ kí gbogbo ayé ọgbà tiwa. Nísìlẹ̀ tó fi yẹ ká ṣe tiwa, ká jẹ́ káwọn míì ò ṣe tiwọn, a fẹ́ kí gbogbo wọn máa bọ̀ nù tiwa, a fẹ́ claim pé tiwa ló dáa jù. Ọlọ́run fún wa lóúnjẹ tí já pẹ́ láyé, ká ṣàyọjúràn sóúnjẹ míì. Bá a ṣe ń jẹ bọ́gà, là ń jẹ ṣàwámà, là ń jẹ ṣàwá kínní kan, là ń ṣe jẹ léyìí. Àmú ọsàn gidi mọ́, tá a gbìn, tá a ká fúnra wa, tá a jọ pọ́n ká tó ká nǹkan fúnnú ke tán fúnnú páálí là ń mú káàkiri lẹ̀ tí wọ́n preserve pẹ̀lú nǹkan kan. Àjẹǹjẹ tá a fi náà gídá mọ́ tí yóò jiná wọnú ara dáadáa. Eléyìí tí wọ́n ń sáré, tí gáàsì ó sáré jó ń díẹ̀ wìrìwìrì, tí ó sáré jiná lórí eré ńlọ́kù tá à ń jẹ nísìn.
Ìran Yorùbá ni ẹ̀yà tọ́lọ́run bá dá pé Ọlọ́run bá dá wa, wọ́n máa sọ pé nǹkan complete, creation wa complete, Ọlọ́run create wa dáadáa, ó pé gbogbo ń ta nílò pátápátá ni o. Kí WhatsApp ó tó dé, kí BB ó tó dé, ká tó mọ ping, ká tó mọ send message. Ìran Yorùbá ti ń fi message náà, ti ń fi message ránṣẹ́ sẹ́nì kejì. Wọ́n pàrokò. Láàrin ọkọ, láàrin olólùfẹ́ méjì síra wọn, wọ́n á ti fi òòyà, wọ́n á ti fi mọ́ nǹkan kan fi ránṣẹ́ síra wọn. Ó ní ìtumọ̀ oríṣiríṣi. Eléyìí tó máa túmọ̀ sí pé ìfẹ́ àárín wa ń mì due to lack of communication. Eléyìí tó máa túmọ̀ sí pé ìfẹ́ àárín wa ti rẹ́já. Bóyá ibi tí mo fi ọ́ sí mi ò bọ́ ń bẹ̀ mọ́. Mo gbọ́ fìrìfìrì pé òun sojú méjì. Oríṣiríṣi àròkò ló nítumọ̀. Ìran Yorùbá jẹ́ ẹ̀yà tọ́lọ́run dá pé pápá jẹ́ kí sáré.
Torí ìfẹ́ mi sí ọmọ Yorùbá, ìfẹ́ jẹ́ kọ́mọ Yorùbá kí nǹkan kan ṣe.
Ìfẹ́ Ìfẹ́ kí ló ní sọ́mọ Yorùbá? Agbára kí ló wá ní tí nǹkan òfin ní ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá?
Nítorí téèyàn bá léèyàn wá gba ìran là, kì í ṣe pé kó o tó sọ pé o fẹ́ pa.
Olúwo sínú ẹni tó fẹ́ gbàràn kankan là, kó ń gágó lè gbára ẹ̀ là débi tí ó gbà wó là, débi tí ó gbàràn Yorùbá là níyà yàbò síbo. Kí ló ní tó fẹ́ fi gbà wá là?
Èmi dàbí àwọn òòṣà kan tí wọ́n ní òòṣà yóò pa ọ́, kíní yóò pa ọ́, eléyìí yóò pa ọ́. Èmi pààyàn, mo sì sọ fọlọ́run kọ́ pààyàn. Dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wọ́ ẹsẹ̀ jẹ́jẹ́ ipò ọba ìsepò àwọn abọ̀rìṣà. Ọmọ ọba ni màá jọba. Rìkwámẹ́ǹtì ọba láti jọba òun ni kéèyàn jẹ́ ọmọ ọba.
Ọmọọba tí bá wá ń ṣe bí ẹrú báyìí ńkọ́, tí ń ṣe bí ọmọ ẹrú ńkọ́?
Wọn èsì ìbéèrè bóyá bọ̀rìṣà ni ọ́. So ẹ fi àwọn ọba lẹ̀, ẹ̀yin abọ̀rìṣà.
Abọ̀rìṣà wo ló dúró lọ́ba lọ́rùn? Ta lábọ̀rìṣà náà tó kàn ń páfọ́ba kan pé ẹ wá bọ̀ ọ̀sà o? Ń táwa mọ̀ ní wípé ẹni tí ò bá lè sọ̀rọ̀, tí ò lè ṣẹ́gun, kó má yọjú sápèrè ọba. Ń tápèrè ọba dúró lé lórí nù ìṣẹ̀ṣe. Ká sọ̀rọ̀, ká ṣẹ́gun, ká bọ̀gún, ká bọ̀ Ṣàngó, ká bọ̀ ya, ká bọ̀ Ọ̀ṣun, ká bọ̀ Bàtálá, ká bọ̀ òòṣà oko. Ntí ọba jíjẹ dúró lé lórí nìyẹn. Ẹni tí ọba ti wá lè ṣe, kó yàgò sí àpèrè ọba, kó jìnnà sípò ọba, kó má wulẹ̀ yà á bẹ̀ rárá. Ṣé bá a sọ fólúwo bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ wò ó.
Ẹ fi wọ́n lẹ̀, ní tí wọ́n bá wù wọ́n, ẹ̀sìn tó bá wù wọ́n kí wọ́n ṣe.
Ìwọ náà là ń bá wípé kó o fi wọ́n lẹ̀, fàwọn oníṣẹ̀ṣe lẹ̀, jẹ́ kí wọ́n sin ẹ̀sìn tó wù wọ́n.
Àwọn àáfàá ló níṣẹ́ láti lọ sọ fún àbíbá, láti lọ sọ fún ọba pé orúkọ tó ń jẹ́ orúkọ Ọlọ́run yípo bẹ́ẹ̀.
Ńgbà tí ì ṣe ntẹ̀yìn ò fún yẹn, ò lè béèrè ẹ̀ lọ́wọ́ èèyàn. Àáfàá kọ́ ló fi ọba jọba. Sọ àáfàá kọ́ ni yóò pọ̀ ọba sákèésí. Àwọn afọbajẹ ló fọba jọba, àwọn oníṣẹ̀ṣe ló fọba jọba. Àwọn lọ́lẹ́tọ̀ àtàgbàrà láti pe ọba sákèésí. Àdéhùn wa kọ́ rèé o, ń ta àfífí ọjọba kọ́ rèé. Kò sí ancestral DNA. Majority wọn àmọ́ ni o, especially this Olúwo gangan. Ìran wọn lè jẹ́ ìran Fúlàní tí wọ́n ti wà nínú òwò tipẹ́. Ẹ rí i pé lé lọ́lọ́ngbà tó fẹ́ fẹ́ yàwó, ṣé kò rí yàwó gidi nínú ilẹ̀ Yorùbá mọ́? Ọkọ̀ọ̀kọ̀ fi ọmọ sọmọ Jamaica náà pé ọkọ̀ọ̀kọ̀ fi léyìn wá ìyún kiri mérè ṣègbó lọ àlùsí ẹ̀wà. Ó fẹ́ mú mi wá lọ lé lókè ọ̀yà láti lọ fẹ́yàwó. Bọ̀bí tíyàwó ẹ̀ ti sọ̀rọ̀ ń tarí ẹ̀rín wẹ́sẹ́ kí ni ẹ̀rín ni ẹ̀rín ni. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí daddy mi yẹn sọ ni pé kò sí ancestral DNA. Gbogbo àwọn tí ń takò èdè Yorùbá, tí ń takò àṣà Yorùbá, tí ń takò ṣẹ̀ṣẹ̀ wa, ẹ trace wọn dáadáa. Ọlọ́run gbọ́, wọn ìsọmọkọ Yorùbá. Ọlọ́run Elédùmarè ń gbọ́, mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Wọn ìṣe full blood ọmọ Yorùbá, wọn ìṣe full blood ọmọ káàárọ̀ òjíire, because ẹni tí wọ́n bí sílẹ̀ Yorùbá 100 years ago, Òun náà tún ti bímọ sílẹ̀ Yorùbá wà láàrin during that time. Ọmọ tó bí, bàbá ẹ̀ ló mọ̀. Bàbá tó wá bí ẹni yẹn ńkọ́, ìyá tó bí ẹni yẹn ńkọ́, ẹ̀jẹ̀ wo ni? Àmọ́ mọ́, kò sẹ́ni tó mọ̀ wọ́n mọ́, kò sẹ́ni tó lè sọ wípé ìran báyìí ni wọ́n, ẹ̀jẹ̀ báyìí ni wọ́n. Bó ṣe di àdàmọ̀ di ṣèwádìí panu bí wọ́n ṣe lú mọ́ wa láàrin nu. Well, ẹ jẹ́ n tètè parí nǹkan tí mò ń sọ.
Ẹ̀yin àfa, tó o bá ti sọ fún ọba wípé ìwọ ló ń rólé fọlọ́run, orúkọ Ọlọ́run ló ń jẹ́, dúró ti Ọlọ́run nìkan, wọ́n bá wọn sọdún wọn. Ẹ̀rù ní máa bà wọn.
Ọdún kínni wọ́n bá wọn sọdún kínni? Bí kí wọ́n bá wọn sọdún ojúde ọba ni, àbí kí wọ́n bá wọn ṣe lísàbí, àbí kí wọ́n bá wọn sọdún Ṣàngó, kí wọ́n má sọdún Ọ̀rànyàn, àbí kí wọ́n má bá wọn sọdún ọlọ́jọ́? Èwo lẹ fẹ́ sọ ńbẹ̀? Èwo ni ìsàsà wa ńbẹ̀? Mo fẹ́ kó sọ̀rọ̀ débì kan tó ti sọ̀rọ̀ ń pe eléégún kí wọ́n á kásẹ̀ ọ̀rọ̀ mi lẹ̀.
Òní ní èmi nígbà mo ti sọ fún gbogbo àwọn eléégún òun, eégún pọ̀, wọn ò kò sẹ́ni tó léégún tó eégún wà ní gbogbo Ọ̀ṣun State. Mẹ́ ẹ̀rù èèyàn bà mí. Mo sì sọ fáwọn eléégún wọn láti gbogbo ọdún yìí máa tún máa bá wọn ṣe kán lè bá àyípadà mọ́kọ́ ní kí wọ́n tún aṣọ wọn, kí wọ́n tún fọ̀. Má lu ẹ̀kú baba ńlá rẹ mọ́, ìwọ náà ṣe ẹ̀kú tiẹ̀. Wọ́n ṣe é.
Now, níbi tí wọ́n ti ń pa ìṣẹ̀ṣe run gangan leléyìí. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀ adé táwọn ọba wa ń dé lónìí kì í ṣadé ìṣẹ̀ǹbáyé mọ́? Adé tí wọ́n ṣe fúnra wọn ni, n tó gba àṣẹ kò lẹ́nu wọn tí ò jẹ́ kí iye àtàpọ́nlé wà lára wọn mọ́nu, because adé ìran dé ìran ló yẹ kí wọ́n máa dé, kì í ṣadé fashion, kì í ṣadé tuntun téèyàn èèyàn lè ṣe adé mọ́ adé ìṣẹ̀ǹbáyé o. Ṣùgbọ́n ẹ̀tọ́ ni, àṣà ni, tradition ni fún ọba láti retain adé tí ọba àná dé. Adé ìran yẹn ni ọba máa jẹ́ agbára tó agbára tó agbára tó agbára, because adé tí ọba 10, tọba 20 dé, tọba 40 dé, oríṣiríṣi àágùn ló ti wà ń bẹ̀, oríṣiríṣi àṣẹ àti agbára ló ti wà ń bẹ̀. Lára bí wọ́n ṣe ń ṣe wá tá a fi sọ gbogbo ẹ̀nù lélẹ́yìí, wọ́n máa ń rán sọ mọ́ ẹ̀kú eégún ni, wọ́n yìí tún ẹ̀kú eégún tuntun rán. Ọmọ tá ẹsẹ̀ fẹ́ ya eégún fún làárán àgọ̀ tuntun fún. Kì í ṣe ẹ̀kú eégún tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀kú eégún tó wà nílẹ̀ yẹn gangan ló sà, òun gangan ni iyọ̀ ọbẹ̀, òun gangan lágbára, torí pé ìran dé ìran ló ti wọ̀ ọ́. Bàbá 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 ti wọ̀ ọ́, bàbá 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 ti wọ̀ ọ́, bàbá bàbá ti wọ̀ ọ́, bàbá ti wọ̀ ọ́, ọmọ náà tún wá gbé wọ̀. Ń tágbára fi wà ń bẹ̀ nìyẹn o, ń tí wọ́n fi pele àwọn àgọ̀ yẹn. Àákò kan ti wà nínú ìlú mi táwọn kan fẹ́ jí ẹ̀kú eégún gbé, ọrùn wọ̀ wọ́n. Kì í ṣe ìtàn, kì í ṣe àrọ́bà, ìtàn ni, ìtàn tó sojú mi ni. And that will be 1994 or 1995, mi ò lè sọ precisely, 1994 tàbí 1995 ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ̀kú eégún yẹn awárí lágboolé, wọn ò lè gbé lọ́mọ́. Àwọn tó gbogbo àwọn tó wà nù gbígbé ẹ̀ wọ́n kú o. Mo dẹ̀ ti sọ tọ̀rẹ́ mi tí wọ́n nà lórí ògùn rí lásìkò eégún, Fẹ́mi. Ẹ jẹ́ kí n prevent orúkọ family wọn, toró possible kí mọ̀lẹ́bí wọn máa gbọ́ mi. Ọ̀rẹ́ jọ ni wá, Fẹ́mi Ọdẹ, kí n má parí ẹ̀. Lọ́dún náà lọ́hùn-ún, wọn yìí gbé eégún lé àwọn Fẹ́mi. Ọ̀rẹ́ wa kan ní máa ń gbé eégún. A mọ̀ pé ọ̀rẹ́ wa yẹn ti fi eégún yẹn sẹ̀ lẹ́sìn. Wọn àti Fẹ́mi wá pàdé lóko wọn. Fẹ́mi wá béèrè lọ́wọ́ ẹ̀ pé so máa gbé eégún lọ́dún yìí? Ìyẹn wá lòun ò gbé eégún. Bóyá kò wú láti gbé, bóyá ó ti mọ̀ wípé òun ti fi dáràn lọ́dún tó lọ, kò gbé eégún. Fẹ́mi ló wá gbé eégún ẹni yẹn. Ẹ mọ̀ pé eégún dẹ̀ náà mọ kálukú dégún alátakò. Ẹ̀ mọ̀ àwọn eégún àgbàlagbà pọ̀ nínú eégún wa: alásọgbájà, arágọ̀gbálẹ̀, ehoro, ẹyẹ. Eégún ilé tiwa ni wọ́n ń pè ní kánmọ. Eégún àgbàlégún ilé tiwa, eégún oníre ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́dún tí mò ń wé yìí, wọ́n na Fẹ́mi lọ́rẹ́.
Ó gbin kú ni. Agbára ń bẹ́lẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe tá a sọnù nìyẹn. Lóòótọ́ tí ọ̀dà ni o, ṣùgbọ́n àwọn nǹkan tó dá ń bẹ ń bẹ náà. Ìgbà tá a lọ kí nílé, I was there, wọ́n sọ fún mi nínú yàrá tí Fẹ́mi wà, bí kójú ọ̀pọ̀lọ́ fẹ́ yọ jáde lórí gẹ́gẹ́ bẹ́ẹ̀ lójú ẹ̀ sì fẹ́ yọ tán. Bóyá pẹ̀lú nǹkan tán fi rá lára o, tán fi pa lára o, gbogbo ara ẹ̀ wá ń dán látòrí dẹ́sẹ̀, gbogbo ara ẹ̀ wá ń dán, ó wá ń gbé hmm, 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 hmm. Fẹ́mi Òkìjé, ńgbà tí nǹkan jẹ́ òótọ́ tó dójúlówó nu, Olúwo ti bà yé àwọn eléégún òwò jẹ́ láì sọ pé kí wọ́n lọ rán àgọ̀ tuntun. Àgọ̀ tuntun yẹ kò sí nǹkan lára ẹ̀ mọ́, kò ságbára kankan bẹ̀ mọ́. Ìdí ni pé àwọn eégún tiwa wọ́n máa ń bọ́ kán tó gbé, kán tó kẹ́ni tó máa gbégún wa tó gbé, wọ́n kọ́kọ́ máa fọ́ ìgbín sórí ẹ̀ kó tó lọ torí bẹ́ẹ̀ kú, bí bẹ́ẹ̀ kọ́ ọrùn ọ̀wọ́ pa ni. N ló jẹ́ kí n sọ fún ọ wípé èmi nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, mo lè sọ dọ̀là, mi ì ṣẹbọ, mi ì ṣoògùn, mi ì ṣètùtù o, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa àgbàgbọ́, mo nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe ju Bíbélì àti Quran lọ 1,000 times. Ìwé ni Bíbélì, ìwé ni Quran. Tán bá kàn ọ́ lóògùn, tí wọ́n bá nà ọ́ lóògùn, ọ̀gbọ́n Yorùbá ní, Yorùbá ní ọmọdé lòun ọkàn ọ́ lóògùn, onígbètùgbètù ló mú dání, sọ ọmọ ẹni tó fi ràn oògùn ló fi ń ṣeré, àṣà ní ọ̀jẹ́ lúbúlúbú ojú ọlọ, òòṣà àgbà tí mú tọmọdé tàgbà kọ ara rẹ̀ nílà, eégún inú àdó ọ̀kan làwọn inú òrù, ibi tó gùn dé gan là á pè lóògùn. Ntọ́mọdé jòjò ló gbójúlé ti fi bú àgbàlagbà tí ó gbé kílẹ̀ ṣe fún mi gan. Tẹ́ bá tún ntàláwo àtòníṣègùn wá ká tán fi ń forí jágbójánú ọ̀dàn kiri, ń gbé ewé kínní ni mò ń wá, ewé kan ni mò ń wá. Bí wọ́n bá fi gbèsùgbòtú rán èèyàn níṣẹ́, bọ́jẹ́sẹ́ ẹrú bọ́jẹ́ tọmọ, ó jẹ́sẹ́ lẹ́ẹ̀mẹ́rìnlá, ó tún gbèsè padà bọ̀. Ìwọ náà wá ní àbíwé amúnimúyè tí múnimúyè ẹni, ewé òwúrá tí ra yè mọ́ nínú, àbíwé àlùpàyídà tí pèrò ọkàn ẹni dà, àbí tí sàgbà dìdìrìn tí sọ ní damokun mẹ́kọ. Oògùn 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 náà ló ń pè lọ sẹ́nu róbótó. À, èmi Àkàndọ̀rọ̀ Awíkonko, mo nígbàgbọ́ nínú oògùn àti ìṣẹ̀ṣe. Ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ní ojúlówó ẹ̀ lọ́wọ́ wọn ò ní mọ́. Bọ̀dá David lá ọgbẹ́jọ́ tí mo sọ wípé bọ̀dá David ló jẹ́ kí n dáná sun àkáǹtì oògùn mi, àwọn wo prógráàmù yẹn yéé, àti bọ̀dá mi David náà wo prógráàmù mi ní wàá ní dé oyè ó lé mi mọ́ jẹ́ kó dáná sẹ́yìn wá kọ́, sẹ́yìn wá kọ́ tẹ́ gbẹ̀sìn tẹ́lẹ̀ gbé Jésù wá bá wa pé ká jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà wa. Táwọn mọ̀ pé Jésù gangan ò lè dára ẹ gbà. Nonsense upon nonsense. Wọ́n fi pàǹdà gbójúlówó nǹkan lọ́wọ́ wa. Oògùn tá a dánwò tó jẹ́ bí iná tó jẹ́ ń tiná jojo, èwo la àdánwò ń bẹ̀rẹ̀, èwo ni òṣìṣẹ́ ń bẹ̀rẹ̀? Oògùn tá a jájú sígbà náà lòògùn àpè. Wọ́n bá ti po obìnrin tí ò dá olóhùn, á lọ po papọ̀, ó jẹ́ bí iná jojo, ọwọ́ kan ni. Àwọn èèyàn máa sọ pé irú Awíkonko wo lélẹ̀, Awíkonko yìí corrupt gan. Mo lo àsìkò ọ̀dọ́ mi complete ni, mi miss part kankan, mo fọlọ́run búra. Ẹ mọ̀ kéèyàn gbélé ayé kọ́ má wọ ẹ̀yìn wò, kọ́ má miss ibi kankan wípé ah, eléyìí mi ò touch ẹ̀ dáadáa. I touch every part of my young age. Ó fi mọ̀ wípé reality ni wàá gbọ́ lẹ́nu mi, because àwọn nǹkan tí mo ń sọ, àwọn nǹkan tí mo ti là kọjá fúnra mi ni, àwọn nǹkan tí mo rí fúnra mi ni, kì í ṣe ń tán sọ fún mi. O lè fi mí wọ́ mi Èkó, ìbílẹ̀ pọ́nrán lè mi originally. Àkáǹtì oògùn mẹ́ga tó báyìí, oríṣi ìwé mẹ́rin ni, gbogbo ohun tí mẹ́bẹ̀ẹ́ la dánwò. Wọ́n máa ń tàn wá ńgbà náà, wọ́n á ní àwọn bàbá wa tán gbélé wa lọ́wọ́. Daddy mi olùṣọ́ àgùntàn ni o, ṣùgbọ́n èmi láwọn bàbá ọ̀rẹ́. Ah, daddy Isa, bàbá yẹn máa tó, wọ́n gbọ́dọ̀ lé ní 120 years. Bàbá òjò kékeré báyìí lọ́mọ, ẹ̀yìn wọn wá dìde. Èmi náà máa ń sọ pé kí wọ́n bá wọn gún nǹkan. Ìjọ ta fẹ́ tàn wọ́n, ta fẹ́ ta ọpọ́n fá, ta fẹ́ ta ọpọ́n fá wọn, táwọn òyìnbó kan wá tán ra ọpọ́n fá káàkiri. A bá lọ bá bàbá pé a fẹ́ ṣe nǹkan ní skul, wọn ní ká gbọ́pọ́n fá wa. Bàbá bá lọ gbọ́pọ́n fá tí wọ́n gún ilé ìtàn ẹ̀sẹ̀ gbẹ́ tuntun, wọ́n wá gbé fún wa. A lọ gbé fún èbó, èbó tẹ̀sí ó lélẹ̀ tán ti ń bọ ní.
A bá lọ bá bàbá pé, "Daddy, irú ilé ẹ̀kọ́ ni wọ́n ní ká gbé wá, irú ilé ẹ̀kọ́ ni wọ́n ní ká gbé wá, pé wọ́n lélẹ̀ tẹ̀ tí ń bọ̀ ní ká gbé wá." Bàbá ní ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ lò sùkúù ni táwọn ará iléèwé yọ táwọn bá ti lo ilé ìta tuntun tá a gbẹ́ yìí, ẹ lọ́pọ́n fáànù, ẹ wọ́pọ́n fáyín síwájú. So bàbá Musan láyé gbà yẹn, wọ́n máa sọ fún wa pé àwa náà la máa bá wọn kọ oríṣiríṣi nǹkan o. Wọ́n ti máa sọ lọ o, wọ́n máa sọ pé àtàwọn nǹkan kan. Ó ti wá pẹ́ ká tó mọ̀ wípé wọ́n ti complete gbogbo ẹ̀, ṣùgbọ́n wọn fẹ́ jẹ́ ká gbìyànjú ẹ̀ náà sọ pátá àwọn nǹkan kan. Ǹgbà tá a bá wá ba débẹ̀ yẹn wá wò pé ǹgbà tí wọ́n wá sọ nǹkan tó kù ńkọ́, torí Yorùbá sọ pé àkíjúbà fògùn sínú rọ̀rùn, gbogbo ẹ̀ wọ́n ti complete fún wa. Ǹgbà táwa náà gbọ́njà wọn, àwa bẹ̀rẹ̀ sí ní kọ́lọ́ sànù wa, táwọn wá kúlú sọ káàkiri, kúlú sọ abiyamọ fẹ̀yìn sọ kúlú sọ àbí. Mo agbìyànjú díẹ̀ ńgbà táwọn kékeré o. Ogun lọ́lọ́jọ́ kan pọ́njú, orí ẹni lọ́lọ́jọ́ gbogbo. So àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan sílẹ̀. Ọ̀rọ̀ Olúwo la bá débẹ̀. Olúwo ní òun ti gba, òun sọ fáwọn eégún wò pé kí wọ́n rán sọ tuntun. Ibi tó mú fún mi ń bẹ̀, lára ibi tó mú fún mi ń bẹ̀ tí mo fi jáde nìyẹn. Lára ibi tí ìran Yorùbá ti sọ adùn ara wa nùnú. Àmọ́ wípé àtijọ́ gangan ńladùn tó ṣẹ́kù lára wa, àtijọ́ gangan níyì tó ṣẹ́kù lára wa, àtijọ́ gangan làpọ́nlé tí ń bẹ lára wa, kì í ṣe nǹkan tuntun mọ́. Ọmọ pàgbára ń bẹnu agbádá tá a jogún lọ́wọ́ àwọn bàbá wa. Daddy mummy mi, ńgbà tó kú, wọ́n pín ogún, wọ́n fi agbádá ẹtù kan lẹ̀ fún mi. Lára bẹ mo ti rí dàńdógó. Wọ́n ní fi gbá pààrọ̀, mo nírọ́. Láyé ìgbà yẹn ní fi gbá pààrọ̀, mo ní láíláí. Mo máa ń fi agbádá ẹtù yẹn bora ni. Pé wọ́n lè filẹ̀ fún mi pé ọmọ yìí ni ó lè léyìí o. Àṣà den ní màá fi sọ̀tàn títí tí gbàjá tí mummy mi fi pọ̀n mí, first born mi lò. Àwọn ẹ̀wù tí mo wọ̀ ńgbà kékeré, first born mi lò. Sọ́ọ̀lù tán fi kọ́fà mi gbà tán bí mi, first born mi lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn tá à ń fojú rénà, tá à ń sọnù, lọ́jà sun adùn ara wa nù. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Nínú ìgbésí ayé mi, I am always a realist. I will always say the truth and the reality. Mi ì dẹ́ force èèyàn láti gbàgbọ́ kọ̀ọ̀kan mi, but èmi ò sọ bó ṣe rí lọ́dọ̀ mi. And ẹ má gbàgbé o, èmi ò kí ń package nǹkan ní life mi náà. Pàǹdà ni wọ́n máa ń package kó lè bá àjọjú. I love being factual, being direct, being straightforward, being blunt always. So irú àwọn olúwo yìí, sorry to use this language, àdánù ni wọ́n láàrin ìran káàárọ̀ òjíire, honestly, because ó ń jẹ́dùn ọkàn fún wa. Majority àwọn èèyàn kọ̀ọ̀kan tó bá ń wò, wọ́n máa wò rí nírìí pé bóyá à ń rí wọn fín àbá àtàkì wọn. Mo fi Ọlọ́run búra, ìbànújẹ́ ọkàn náà jẹ́ fún wa pé ẹni tó yẹ kó máa gbé èdè àti àṣà Yorùbá lárugẹ, kó wá dùn gangan ní wá ń wó èdè àti àṣà Yorùbá ńlẹ̀ lórí ìtàkùn ayélujára. Ẹni tó yẹ kó pa àwọn ọba tó kù lé ní wá ń wó àwọn ọba tó kù ńlẹ̀. Ntí bí gbogbo wọn nú làpèrè tó ní wà, ntí bí gbogbo wọn nú ní ipò tó ní wà, ntí bí gbogbo wọn nú ní access tó ní ní, ntí bí gbogbo wọn nú ní charisma tó ní ní, ntí bí gbogbo wọn nú ní àpọ́nlé àti iyì tí wọ́n ń fọ̀ ni. Owó ò kí motivate mi láti ṣiṣẹ́. Mo máa ń ṣe owó o, reality ni o. Màmá ṣiṣẹ́ tí màá gbowó, ṣùgbọ́n tí n bá iṣẹ́ tó máa jẹ́ owó, ó mọ̀ wípé ṣé owó ni mo ṣe láàyè ọ̀tọ̀. Kì í ṣe léyìí tí mo ti sọ observation mi tẹ́ ẹ sọ di nǹkan bàbàrà. Mo wà níbi ayẹyẹ, mo dẹ̀ sọ tí mo ṣàkíyèsí ńbẹ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn wá ni wọ́n ti wá ná wá ti wá yára fún mi lówó pé mo délé, mo ní à no òde tá a lọ o, wọn ò pọ́n nílé tó Aláàfin ọ̀kọ́ ni, ìyàwó Aláàfin ọ̀kọ́ ni, ìyàwó Ṣèyí Mákindé ọ̀wọ̀ ẹ̀yìn rárá débi pé yóò dìde kọ́ ni. Wọ́n dẹ̀ ní wọn recognize ọ ni. Gbogbo àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé lóòótọ́ ni, lóòótọ́ ni, àwọn náà observe bẹ́ẹ̀, àwọn náà observe bẹ́ẹ̀. Ń bo wá lówó ti jẹ jáde? Ń tó bí gbogbo wàhálà nìyẹn.
Ẹ sọ pé wọ́n fún Mọ̀rúfù Mọ̀dàrú lówó tó yẹ jáde sórí social media tó láwọn ti lọ́ba o, kọ́ ni wọ́n mọ̀ pé rẹ̀ lólórí aládé mọ́. You didn't say anything about that. Kílódé ẹ̀ sọ pé sponsor náà ni? Torí pa wá fún lésì, torí pa wá fèsì ju nǹkan tó ń gangan sọ lọ, a fún kọjá àbéèrè rẹ̀, torí pa kọ́kọ́ ságbẹ́ yìí mọ́gbẹ́ sá bí ẹni tó sáni san. Ìgbà yẹn la tó wá di ó tó wá jẹ́ pọ́n sponsor wa ni. Ọ̀ní lọ́wọ́ aráàyè tó bẹ́yẹn, ọ̀ní lọ́wọ́ awínlẹ̀ tó bẹ́yẹn. Tàwa ló lówó tó wọ̀ ń sàn. Ń bá rẹ ni sponsor mi, èmi ọgbà lóòótọ́ o. Bọ̀ tó bá jẹ́ pọ́n sponsor mi ni, yóò ti rẹ̀ mí, yóò ti sú mi, ń ti fọkàn sí pé mo ti jí sí owó tán. Àbọ̀sọ̀ọ̀sẹ̀ wọ́n ń fún mi lówó ni, àbọ̀sọ̀ọ̀sù ni, àbọ̀dọọdún ni, àbí wọ́n san lẹ́ẹ̀kan náà ni. Bóyá wọ́n dẹ̀ fowó mi rẹ́ nìkan o, kó ń tàn kówó mi jíṣẹ́ o. Owó Jésù ẹ má fi kẹ́ ẹ parí lé, owó alákàndá ẹ má fi ra nǹkan fọ́mọ yín. Ẹ bá ń kó o. Ń bá rí èèyàn sponsor mi, wọ́n gbà o. Ṣùgbọ́n lórí kí lèèyàn fẹ́ sponsor mi fún? Ogun tí n bá lè jà mi, ogun tí n bá lè ṣiṣẹ́ mi jà. And I base my things on fact, figure, research.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.